Audio Jungle. Audio Jungle.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. Ẹ dákun, gbogbo àwa mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, ọ̀rọ̀ mi lè ní ọ̀rọ̀ kan tó gùn díẹ̀ ni, ó sì fẹ́ kẹ́ bá mi fìfẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn, kẹ́ bá mi fetí ìfẹ́ gbọ́. Màá gbé fídíò kan wá fún yín, ẹ máa wá wo fídíò náà. Tẹ́ bá wo fídíò yẹn, a máa sọ̀rọ̀ lérí ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ gan, ṣùgbọ́n ẹ kọ́kọ́ bá ń wo fídíò náà, kọ́lọ́n jẹ́ ká rí yín pẹ́.
Ṣéwù ni wọn ó ṣe tábà ti tójú wá sí ẹ sọ̀rọ̀ tó dá ń bẹ́ẹ̀ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ ohun tẹ́ fi ń jọmọ kí ó náà nu ká wá kúnlẹ̀ kí gbogbo ayé rí i. Tábà tí wá ṣe bẹ́ẹ̀, àwọn bàbá sọ̀nù ṣe wọ́n wá láti lọrin tòró ń ṣe ọ̀rọ̀ wọn bá wọn dá sí àwọn tí bàbá wọn ṣẹ̀, wọ́n ti tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó tún wá ga jù wọ́n lọ pẹ́ nínú hasanati, òun náà bá wọn fẹnu sí pé ọmọ yín ni ẹ má bínú, làwọ́jẹ̀dù láhà tawwaba Rahima. Ọlọ́run bá ní o ti bẹ̀bẹ̀ mọ yáàbì rẹ nígbà tí lágbájá tún wá dá sí, tàbí tí wá dá sí, mo mójú kó láì fi mo sì pàtàkì rẹ rẹ.
Gbogbo èyí tẹ́ ń wá tẹ́ ń sọ yìí.
Àmọ́ gbogbo èyí tó ṣáájú yìí tẹ́ ń sọ.
Ṣé ẹ ti wá rí fídíò náà? Fídíò tẹ́ ń wò yìí, tí gbogbo wa jọ wò yìí, ó wá jẹ́ kí n rántí àwọn kankan pé á àsọ ní reason tọ́lọ́run fi ń pa gbogbo àwọn ànábì, gbogbo àwọn ọmọ ànábì Ọlọ́run, ọmọ ànábì wa Muhammad. Àsọ ní reason tọ́lọ́run fi ń mú wọn kúnlẹ̀, torí tán bá ó bá pa àwọn ọmọ ànábì wà láyé, èmi ò sọ ọ̀pá ànábì lè ríṣẹ́ jẹ́ débi ó jẹ́ dé yìí. Ṣùgbọ́n lọ́hùn rí i pé ní nígbà táwọn ọmọ rẹ̀ ò sí láyé, àwọn tó lọ́tà ànábì lè mú pé àwọn ẹ̀yìn mi ní, nítorí ayọ̀, nítorí kí wọ́n má fayọ̀ bàjẹ́, Ọlọ́run mú gbogbo wọn kó withdraw wọn, ó wá sẹ́kọ̀ọ́ ẹyọ kan tí jóbìnrin tó wọ́n tún lọ lọ́kọ̀ọ́ bò míì. Ànábì kú kò pẹ́ náà lónà tó papòdà. Mo wá rí rísìn tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀ fún wọn, nítorí pọ́lọ́run ò fẹ́ bá sí ànábà Muhammad jẹ́, lọ́lọ́run ṣe mú gbogbo àwọn ọmọ rẹ̀ kú lẹ̀. Ẹ wà ànábì Nuhu, jọ́tà ànábì Nuhu ń ṣiṣẹ́ tí ń ṣe wàhálà, àtọmọ rẹ̀ àtìyàwó ẹ̀, àwọn méjèèjì ni wọ́n bómi lọ. Ànábì Nuhu wá bẹ̀rẹ̀ sí ní banújẹ́, ìwọ̀n sunkún. Bisimilahi rahman rahim. Ọlọ́run wá jẹ́ oyé wọn pa innahu laysa min ahlika. Ọmọ tó ń torí àwọn tó ń torí wọn parí, tó ń pọ̀jù wọn parí, wọn ò sínú àwọn aráalé rẹ̀, torí pé nífa innahu gairu amalin salihin, torí ìwà rẹ̀, iṣẹ́ rẹ̀ ò sí lọ́wọ́ ẹ̀. Ọmọ rẹ̀ tó ń pariwo yìí, iṣẹ́ rẹ̀ ò sí lọ́wọ́ ẹ̀, tọrọ ọmọ òun náà ló fẹ́ dá sí ànábì Nuhu nù. Ọ̀kan nù. Ẹwà ànábì Ìsá, ànábì Musa, níjọ́ tí ń lọ tó fẹ́ lọ jíṣẹ́ Ọlọ́run, ó kóyàwó dání, ó kọ́ ọmọ dání, wọn wá jọ lọ. Látara ìfẹ́ pé á àwọn ará ilé mi, bó ní iṣẹ́ wọn ò sí ní bàjẹ́, bó ní iṣẹ́ ní jẹ́nira fún wọn, òtútù mú, ìdààmú bá ànábì wa Musa. Iṣẹ́ Ọlọ́run yẹn kò ríro mọ́tò nǹkan, bó ní ṣe rí bí mójútó àwọn tó tútù mú tán bẹ lára mi yìí. Ọlọ́run wá ní kó na òun rí náà kálọ̀ kó wá sọ fáwọn ará rẹ̀ pé ah, inni anastu nara, mo rí náà kálọ̀ kan bẹ̀ wọ́n, la'alli atikum minha biqabasin aw ajidu ala nari huda. Mo rí náà kálọ̀ kan bẹ̀ wọ́n, ẹ jẹ́ ń débẹ̀, bóyá mo lè rí ẹ̀fọ̀n fèrè kan mú jáde ń bẹ̀, àbí kí n padà rí iná táàmù táàmù wá fi rìn lọ bí tá à ń lọ. Sẹ́rí pé ní iṣẹ́ Ọlọ́run náà ló fẹ́ jẹ́, ṣùgbọ́n látara ìyàwó àtọmọ tó wà lọ́dọ̀ rẹ̀, ìdààmú bá a pé kò rántí iṣẹ́ Ọlọ́run yẹn mọ́, àwọn tí wọ́n ló fẹ́ kọ́ mú gbọ́. Nígbà tó débẹ̀, Ọlọ́run ní fakhlana alayka, bọ́ bàtà rẹ, innaka bilwadil muqaddas tuwa, ọtí dáàrin ibi tó mọ́ báyìí, kò sáàyè ọmọ àtìyàwó mọ́. Káfà kan wá jáde kó wá sọ fún mi pé ní ànábì Musa, ìyàwó àtọmọ rẹ̀, ṣé wọ́n pàdé padà mọ́ àbí wọn ò pàdé padà mọ́? Wá púrúfù ẹ̀ tó bá padà pàdé. Iṣẹ́ Ọlọ́run gbé wọn lọ, orúkọ wọn wá parẹ́ lónìí. Orúkọ ànábì Muhammad parẹ́ lónìí, sallallahu alayhi wa sallam. Orúkọ ànábì wa ànábì Musa kò parẹ́ lónìí. Orúkọ ànábì Nuhu kò parẹ́ lónìí.
Nígbà tọ́lọ́run wá ní kó wá kan tọ́ọ̀nù àwọn àáfàá wa tí wọ́n gbaṣẹ́ fún gbogbo àwọn ànábì Ọlọ́run yìí, déédéé ntọ́lọ́run ṣe fún gbogbo àwọn ànábì Ọlọ́run yìí kò ṣe é fún wọn. Ó fọmọ ké eníkálukú, eníkálukú bímọ ọkùnrin, eníkálukú bímọ obìnrin. Àá, kí ló wá dé tòun ti bọ́lọ̀ ń ṣe wá ṣe gbogbo wa kù tá a wá ń jẹ́ àgbẹ̀yìn tẹ́yìn ṣe fáwọn tànà? Kí ló dé tá a fẹ́ bò ní jẹ́ tá a wá rí sẹ́kù tọ́lọ̀ ń ṣẹ́ wa kù? Ìpè ní wàhálà táwọn bàbá yẹn rí bò láṣẹ máa bá a lọ tọ́lọ́wọ́n fi jẹ́ ara sí yọrí ṣe tí ò ní jẹ́ dààmú, tá a wá fẹ́ máa fi ègún tí ò dáa tá a fẹ́ máa fi lélẹ̀, tá a wá rí sẹ́kù tọ́lọ̀ ń ṣẹ́ wa kù nírìí oore tó fi wá jẹ́ pẹ̀lú bàbá Mufti Diyar. Ah, bàbá Mufti Diyar, bí Ọlọ́run ti gbé wọn tó, bọ́lọ́run ti ní bàbá Mufti ó tó, wọn ò lè pè wọ́n lọ́mọ kí òsùnmọ́ra, wọn ò lè pè wọ́n lọ́mọ ọmọ kéwù àdàbí, ọmọ kéwù bàbá wa lágége náà wọ́n pè wọ́n. Kí ló dé tá a fẹ́ fọlá àwọn yílẹ̀ tá a wá ń sọ pé ní kí wọ́n bọ́ síwájú ta tá a bá ti débi wáàsí? Àá àá, ẹ̀ṣẹ̀ wo ló fẹ́ le tó fẹ́ lágbára tó èyí tẹ́ ẹ sọ fún wọn pé wọ́n ń jẹ ẹran, wọ́n ń jẹ gbá, wọ́n ń jàwo, wọ́n mú ẹ̀dán lọ́wọ́? Èwo ló tún fẹ́ jù yìí ń lọ? Ẹ̀ṣẹ̀ tó lágbára jù náà ni tí wọ́n ní èèyàn sí náà ni wọ́n ní òun ló pa láńgbẹ́já yìí, òun ló dú láńgbẹ́já yìí, òun ló ṣe láńgbẹ́já yìí. Èwo ló tún wá fẹ́ lágbára tá a fi wá yẹ̀yẹ́ ọlá yìí pé ní tó bá ti débi wáàsí, wáàsí ta ni wọ́n lọ tí wọ́n ti lọ máa kúnlẹ̀ páwọn ń túbá lọ́dọ̀ ta ni, lérí ta ni, lérí kíni? Àbòsí nìyí. Ẹ rí bàbá Mufti nírì orí yìí ṣẹ́ra wa yìí, tó bá pé lérí ọ̀rọ̀ yìí ilẹ̀ bá fẹ́ gbẹ̀mí wa sí, ẹ rántí pé ẹ̀yin náà bímọ o. Gbogbo ẹ̀yin alásàsí, ẹ rántí pé ẹ bímọ. Níjọ́ tẹ́ ẹ bá ti pa ẹnìkan, tẹ́ ẹ sàṣẹ́ nìkan, generation kan lè fẹ́ bàjẹ́ òun. À ń kó bẹ́ẹ̀ bá try nǹkan kan, àlùbáríkà Ọlọ́run, àlùbáríkà ń táwa náà ń ṣe lọ́wọ́ yìí, Ọlọ́run ní sẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣaburú fáwa náà kò ní sẹ́yìn kù tọmọtọmọ. Program àkọ́kọ́ nù. Ẹ gbọ́ fídíò ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀rí pé méjì, gíga méjì.
Wípé gíga méjì.
Àwọn èèyàn ti jẹ mufti nílọrin rí.
Ní tí bàbá fi sí ọ̀rọ̀ ńjọ́ náà ni wípé àwọn èèyàn ti jẹ mufti nílùú Ìlọrin rí. Ìmọ̀ sọ pé gíga méjì tí ń jà yìí ń tì lọrin lójú, lílálá méjì tí ń kọlura wọn yìí ń bà lọrin nú jẹ́, àwọn fáàrí Ìlọrin méjì tí wọ́n gbọ́ra wọn yìí kò dùn mọ́ wá lù Ìlọrin.
Ṣé ó Kàmálì jẹ mufti?
Ní tí bàbá aláyege fi sí ọ̀rọ̀ náà tí ń sì ń bẹ ní kíkálẹ̀ ní pé bàbá Sheikh Kamali wọ́n jẹ mufti lákọ̀ọ́kọ́ ọrú rẹ̀ nílùú Ìlọrin.
Ṣe ṣerú eléyìí fún wọn?
Ṣérú bí bàbàrà tẹ́ a gbé sórí pé gíga kan tí yóò lè tẹ̀ fún nǹkan kan, ṣérú àpọ́nlé yìí ǹjẹ́ ẹ ṣe fún wọn jọ náà? Bàbá Akókàgí wọ́n jẹ́ bẹ́ẹ̀. Bàbá Sheikh Sofiyullah Kamaluddin Al-Adabi wọ́n jẹ mufti yìí.
Ṣe ṣe báyìí?
Ṣe é ṣe báyìí kárú yàn sórí kásì mọ́ láti ń bẹ fún tẹ wá bẹ̀rẹ̀ lọ́sàn-án gan yìí, ǹjẹ́ ṣe bẹ́ẹ̀ fáwọn tí wọ́n kọ́kọ́ dérí àga yìí, tí wọ́n dérí ipò yìí, tí wọ́n sì ní gbogbo téèyàn fi ṣe ṣé bá ti bàbàrà wọn nìyí? Àbá kan gbé mufti mufti lérí àtẹ́gùn lásán gbà náà.
Bàbá kò kájú.
Bàbá Akókàgí
Wọ́n jẹ mufti kẹta.
Wọ́n jẹ mufti ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kejì. Bàbá ṣé ó sọ fíwìlì ẹlẹ́ẹ̀kẹta.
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 Ṣé mo ti pé ọmọ ti kà wọ́n?
Bàbá ti kà wọ́n.
Ẹ ló jẹ́ kí n sọ pé ẹlẹ́ẹ̀kẹta.
Ẹ bàbá kan lò ó ní tẹ̀rìtìbù zikiri lásán ni, kì í ṣe tẹ̀rìtìbù rútabi. Ṣé ẹ ṣe fún gbogbo àwọn ẹnì bí wọ́n ti tó nù mọ̀, tí wọ́n tó nù jáfà, tí wọ́n tó nù gíga?
Tí wọ́n ní orí pa tí ò ṣe fọwọ́ rẹ́.
Tí wọ́n ní orípa tí ò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn.
Tá a bá ṣe bẹ́ẹ̀ fún wọn.
Tá a bá ṣe bẹ́ẹ̀ fún wọn.
Tá a bá ń ṣe bẹ́ẹ̀ bí eléyìí.
Tá a wá bẹ̀rẹ̀ lọ́sàn-án gan yìí, tá a ń ṣe bẹ́ẹ̀ níbi eléyìí.
A ṣe dọ́gbadọ́gba ni.
A ṣe dọ́gbadọ́gba nù ni. Níjọ tí bàbá wa kó kági ń bẹ́ẹ̀, àfáà ni wọ́n ní gbogbo òtúmọ̀ tí èèyàn fi pè é láàfáà. Ǹjẹ́ wọ́n ga jùlẹ̀ sàn-án agẹ́rẹ́ agẹ́rẹ́ nú àfáà yẹ́rẹ́yẹ́rẹ́.
Gidi tààrà. Kì í ṣe pé bóyá wọ́n
Tí yóò máa jálẹ́ lọ́nù lára rẹ̀ nínú àfáà kí ó tó ń gbóná tí ò ṣe é fọwọ́ kàn, ǹjẹ́ wọ́n ga jùlé àfáà wọn lọ́jọ́ tí wọ́n ń bẹ́ ń bẹ̀?
Allahu Akbar.
Ní tí babaláyé dé wí gan nù.
Ṣe ti gbọ́ fídíò ẹlẹ́ẹ̀kejì báyìí? Subhanallah, subhanallah. Lóòótọ́, bàbá wa Mufti Diyar kọ́ ni àkọ́kọ́ mufti, àwọn ni ẹlẹ́ẹ̀kẹrin. Mọ̀lánà Sheikh Kamaluddin Adabi rahimahullah, àwọn làkọ́kọ́ àgbà mufti. Ẹni tó tẹ̀lé wọn, bàbá wa Apò Kagi rahimahullah, kọ́lọ́mbà àkẹ́ wọn. Ẹni tó tẹ̀lé bàbá wa Apò Kagi, bàbá wa Mọ̀lánà, bàbá wa tó tẹ̀lé wọn, wọn náà ni bàbá wa Sọfíyullah, àwọn ẹlẹ́ẹ̀kẹta. Ẹni ó wá tẹ̀lé bàbá wa ẹlẹ́ẹ̀kẹta yìí, bàbá Sọfíyullah náà ni bàbá Mufti Diyar, adamallahu hayatahu wa dawlatahu. Gbà mo wá wo fídíò yìí, mo wá rí ipá wa yìí náà lọ́la. Àwọ̀ ọ̀la yẹn ní tá a bá dákẹ́, tá a bá lè sọ̀rọ̀, ká pé àwọn, torí ẹ̀rù ń bà èmi o pé ilé kéwù wo ni mo fẹ́ lọ fọmọ mi sí. Ṣé pírọ́blẹ́mù táwọn fèsì náà nì nítorí pé a lọ kéwú? Àbòsí lélẹ́yìí. Ó wá jáde nínú fídíò tẹ́ ẹ wò tán yìí tí wọ́n sọ síbẹ̀ wípé ṣé bí wọ́n ṣe ń pọ́n bàbá mufti léyìí, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń pọ́n àwọn Shehu Kamaludin lé? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń pọ́n bàbá wa Shehu Salmanu, bàbá wa Pòkagilé? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń pọ́n bàbá wa Shehu Sọfíù Láìní nígbà táwọn jẹ mufti ń sámà ní tiwọn? Àwọn àdàbíyà ṣe àdàbíyà làwọn, wọ́n sì ṣe àpọ́nlé tó yẹ kí wọ́n ṣe fún bàbá Shehu Kamaludin, gbogbo Ìlọrin sì ní ṣe mufti àkọ́kọ́ nígbà náà. Nígbà tí bàbá wa Apògagi jẹ, gbogbo àdàbíyà ń ṣe àpọ́nlé wọn, gbogbo ayé náà ní ṣàpọ́nlé wọn. Nígbà tí bàbá wa Sọfíyù Láì jẹ, àdàbí yóò fàpọ́nlé lẹ̀, wọ́n ń rà fún wọn. Bàbá wa Ṣàánú Ṣéhù ẹ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣé ẹ mọ ṣé ń yẹ ẹyẹ, ṣé ń kà wọn mufti kìíní, mufti kejì, mufti kẹta, ẹ̀yìn àdàbíyà ṣé ń kà wọ́n lábùkù ni? Ẹ kàn wọ́n lábùkù tí bí gbogbo ẹ̀ náà la rí. Àkọ́kọ́ ti wá ní mọ́ríkàsì náà nífa. Ọ̀dà ńgbà tá a wá ní wọ́n ń pa àbá mufti léjì àwọn tó lọ yìí lọ, gbogbo àwọn tó ti lọ yìí o, ẹ̀ ń pọ́n àbá mufti lé ju àwọn tó ti lọ yìí lọ. Tọ̀ yóò wá dàka wá padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ lábòsí ni pẹ̀lú bí wọ́n ṣe ń gbé àbá mufti gẹ̀gẹ̀gẹ̀ lérí àwọn tó ti kọjá. Ajá sípàbòsí lọ́lọ́run ṣe fún gbogbo àwọn ànábì Ọlọ́run yòókù náà lérí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́run sọ fún pé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakumul islam dinan. Eré ànábà Muhammad lọ́lọ́run ti pé gbogbo yìí. Ọlọ́run tó wá sọ fún ànábì pé fa innaka la'ala khuluqin azim. Ìwọ lọ́ọ́ fi ga, ìwọ ní ìwà, ìwọ gangan ni sáwọn ànábì Ọlọ́run yòókù ò ní wà ní. Àlùbáríkà agun tànábì ni kì í ta lélẹ̀, ìlara lélẹ̀ tó pure tí gbogbo ayé rí pé ìlara lélẹ̀ yìí. Ọlọ́run má gbé àbá mufti ṣubú. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ọlọ́run tó sọ fún ànábì pé fa warafa'na laka dhikraka. Ànábì Ọlọ́run wo lọ́lọ́run sọ bẹ́ẹ̀ fún pé àwọn Ọlọ́run sẹ́ walal akhiratu khairun laka minal ula, pé a ní ayé àlìkíámà rẹ yóò tún lóore gan ju ayé tó wà yìí lọ. Ànábì Ọlọ́run wo lọ́lọ́run sọ bẹ́ẹ̀ fún bí ibà sànábì wa Muhammad? Ṣé àwa lọ́lọ́run ṣàbòsí fún gbogbo àwọn ànábì tó ti kọjá lọ ni? Bá a ti wá ń dárúkọ ànábì tó lónìí, bá a ti ń pè yìí fún ànábì tó lónìí, bá a ti ń ṣe dàláìlù fún ànábì tó lónìí, bá a ti ń ṣe sàlátù fún ànábì tó lónìí, ìfẹ́ wo la ní sáwọn ànábì Ọlọ́run tó kù tó tànábì wa Muhammad yìí? Sọlọ́run wá ṣàbòsí ni? Àbòsí ni ìtẹ̀sí ọ̀kan tún nù. Ẹlẹ́ẹ̀kẹta, Mọ̀lánà Sheikh Adam. Mo gbọ́ wọ́n ní Mọ̀lánà Sheikh Adam nínú àwọn tán já àfáà wọn tí wọ́n kéwú lọ́dọ̀ wọn Ní bàbá wa Sheikh Umaru Àgbàjì. Bàbá wa Umaru Àgbàjì yìí, àáfàá àgbà làwọn náà ní sámọ̀ní tiwọn. Bàbá Ṣé Ádámà sì kéwú lọ́dọ̀ wọn. Ṣé Ádámà ò ju bàbá yẹn lọ lónìí? Bàbá wa àfẹ́sìn Shehu Sọ́líù ẹ̀sìn ní òbí wa, Ọlọ́run jẹ́ ara àlífà wọn pẹ́. Àlífà wọn wà ní Ìbàdàn. Nínú àwọn ọmọ kéwú Ṣé Ádámà ni wọ́n. Ṣé Ádámà kéwú lọ́dọ̀ wọn. Ṣé Ádámà kéwú lọ́dọ̀ bàbá wa Shehu Sọ́líù ẹ̀sìn ní òbí wa. Níjọ́ tí wọ́n ń ṣe prógámù ní Markaz, àlífà bàbá wa Shehu Sọ́líù ẹ̀sìn ní òbí wa wọ́n wà. Nígbà wọ́n dé, ẹ tún gba donation lọ́wọ́ wọn. Sádíà lẹ gbà fún wọn ni, so yẹ kẹ́ ẹ gba donation lọ́wọ́ wọn. Ṣé Ádámù ò ga jù wọ́n lọ láyé ń bí? Ẹ mọ́jà sábòsí, àbòsí lélẹ́yìí. Ẹ jẹ́ bàbá Mufti ó máa ga lọ. Ẹ dákun, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ dákun, fọlọ́n bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ mi yìí bá bí nínú, mo fa alukurani tájọ ké, mo fi bẹ̀ yín. Alukurani ni o tájọ kà, mo fi bẹ̀ gbogbo yín. Ẹ mú, ẹ jẹ́ ká mú òótọ́ ń bẹ́ẹ̀. Ẹ dákun, kẹ́nìkan kó má lọ bẹ nìkan kan mọ́ níbi tọ́rọ̀ dé yìí. Àbòsí ni, ó ti pure, ó pure, ó pure. Èmi ò tọrọ kẹ́nìkan nífẹ̀ẹ́ mi, kọ́lọ́ ságbà bá dà mí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, tẹ́ ń ní ká ṣe sùúrù, ká má ṣe fídíò mọ́, sẹ́yìn náà rí báyìí kó ti clear. Ọlọ́run fún àlùbáríkà sí Mufti ni. Níjọ́ táwọn bàbá Sheikh Kamaldeen jẹ, tí bàbá wa pò kági jẹ, tí bàbá Sọfíù láì jẹ, ìlú mélòó náà ti ń jẹ mufti kiri bẹ́ẹ̀? Kò sí, kò sí, kò sí. Nígbà tí bàbá mufti dínà lọ́lọ́run tún ní ó jáde. Ẹ já kúrò ń di àbòsí. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè, tí mo fẹ́ fi káńsù gbogbo kínní nílẹ̀, gbogbo ẹ̀yin fans bàbá Mufti Diyar, gbogbo ẹ̀yin fans wa, gbogbo ẹ̀yin ẹni eré, gbogbo ẹ̀yin ẹni eré, gbogbo ẹ̀yin àfáà, ẹ̀yin ẹ̀sẹ́kùbọ̀ tàná, ẹ̀rù ń bà èmi o, èmi ni mo sọ o, ẹ̀rù ń bà mí o. Èmi ò fọwọ́ sí kí bàbá Mufti ó lọ bẹ nìkan o. Tí bàbá Mufti ó bá wá bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ yẹn lórí kíni? Lórí kíni ẹ̀bẹ̀ yẹn? That is it. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.